Òṣìṣẹ́ ìjọba tó ń gba 30,000 minimum wage, epo ti lọ sókè, owó mọ́tò ti wọ́n. Ṣé ẹ fẹ́ kó máa wá ibi iṣẹ́ ṣá? Àbí ẹ fẹ́ kó wá lẹ́ẹ̀kan lọ́sẹ̀? Because ẹ bá san ₦30,000 fún èèyàn lóṣù, kí lẹ fẹ́ kó fowó yẹn ṣe? Ṣé owó mọ́tò ni? Àbí owó ọṣẹ ìfọṣọ? Àbí torí gbogbo nǹkan bí wọ́n ṣe increase epo náà ló ti affect gbogbo ọṣẹ, ló ti affect recharge card, gbogbo nǹkan tá, oúnjẹ tá, everything tá ń fi owó ṣe. So wọ́n tó máa kọ́kọ́ máa sọ pé wọ́n increase nǹkan, kọ́kọ́ ti make provision fún àwọn ọmọ yìí, because a ṣe olórí lé àwọn ẹranko, àwọn ènìyàn náà là ń ṣe olórí lé lórí. So ká kọ́ máa fi àwọn ènìyàn wọ̀nyí sí consideration before ká tó máa release a policy or any law. So èyí ni mo rí bí ó kù díẹ̀ káàtó tí mo rò pé kán tètè bá wa mójútó so that a lè ran àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn òṣìṣẹ́ ìjọba lọ́rùn láti lè ṣiṣẹ́ ìjọba déédéé, àbí kán lè lọ sí ibi iṣẹ́ wọn déédéé, gbogbo ẹ̀ lè lọ ní rọwọ́ rọsẹ̀. Thank you.
Ẹ ṣé sà.
Yes, ma'am.
Ní ìpínlẹ̀ Ògùn tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lónìí, tí a bá fojú wò ó, a ó rí pé ẹ̀yin ní ẹ wà nínú àwọn ọ̀dọ́mọdé olóṣèlú ní ìpínlẹ̀ Ògùn. Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ béèrè pé kí lẹ gbójúlé? Nítorí pé gbogbo wa la mọ̀ pé àwọn olóṣèlú, ìkà ló pọ̀ jù láàrin wọn. Wọ́n á máa rán àwọn agbanipa síra wọn, wọ́n á máa léra wọn kiri, wọ́n á máa robi rora wọn. Gẹ́gẹ́ bí ọ̀dọ́mọdé, ta ni ìgbẹ́ kí lẹ gbójúlé tí ọkàn yín fi balẹ̀ pé sẹ́ òṣèlú yìí a jọ máa ṣe ni?
Ẹ jẹ́ mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ láti ìbí pé èmi kọ́ ni mo ránra mi, ṣùgbọ́n Ọlọ́run tó rán mi, òun náà ló wà pẹ̀lú mi. Kò ń ṣe agbára ènìyàn. Gbogbo àwọn tẹ́ ń pè lálágbára yẹn, they are nothing before God. Ọlọ́run kàn fẹ́ kán débẹ̀ ni. Ẹ get? Tí èèyàn Ọlọ́run bá fẹ́ kẹ́ ẹ débì kan, it's either ẹ máa ṣe dáradára o, àbí ẹ máa ṣe búburú o, á mú yín débẹ̀. Ó wá kù sọ́wọ́ ẹ̀yin tọ́lọ́run ránṣẹ́, bóyá ẹ tí ẹ wá ní ẹ̀mí Ọlọ́run lára láti jẹ́ kí ìrìnàjò tẹ́ ẹ gbé lọ́wọ́ ẹ̀ pé bóyá kó benefit tonílé tàlejò. Mo gbójúlé Ọlọ́run tó dá mi, torí òun nìkan ni ọba tó ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo, tó dẹ̀ tún lè ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Lẹ́yìn Ọlọ́run kò sí agbára míì mọ́ nínú ayé. Torí tí wọ́n bá ná ń pààyàn, wọ́n á kàn rí pé wọ́n dọ́dọ̀ mi, wọ́n bá mi ńbẹ̀ ni. Wọ́n ò lè mú mi, wọ́n ò mátẹ́gùn, ayé ò dẹ̀ ní rí wa mú. So èyí tí mo fẹ́ kí ẹ understand ni pé iṣẹ́ tèmi gbé lọ́wọ́, iṣẹ́ ká tú ọmọ Nàìjíríà sílẹ̀ nínú oko ẹrú àti ìgbèkùn ni. Kò sí ẹnì kankan tó lè fi mí ṣe nǹkan kan tí màá fi gba Nàìjíríà sílẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run ọba. Thank you.
Bóyá kí n kún díẹ̀, ǹjẹ́ nǹkan tí ẹ sọ fún wa sí ni pé ẹ tí ẹ ní bàbá ìsàlẹ̀ kan tí ẹ fara tì àbí tí ó ní mọ́jú lọ ń bẹ lẹ́yìn ẹ̀?
Mo ní bàbá lókè, bàbá lókè lèmi ní nígbẹ̀jọ́, mi ò ní any godfatherism. Ẹni tó bá lóun ní godfather mi, that is to tell me that somebody has developed the nation. Èèyàn tó lè pe rẹ̀ ní leader fún mi lẹ́ni tó ti develop orílẹ̀-èdè Nàìjíríà tí mo dẹ̀ lè confirm kó tún ìlú ṣe. And political leader la máa pè é, is not a godfatherism, which is Dr. Rabiu Musa Kwankwaso. Because before I submit to him, I have seen what he has done. If he has not done anything, calling himself a politician or a leader, I cannot accept him as my leader. So I only accept him due to his antecedents in politics and what he has done for Nigerian youth and who I stand to represent as an ambassador of a youth. Are you getting it? So, as ambassador for youth, mo ti rí nǹkan tí Dr. Rabiu Musa Kwankwaso ṣe. Ó ṣe ń rán àwọn ọmọ wa lọ sí ìlú òyìnbó pé kí wọ́n lọ máa kàwé, ló ń kó wọn káàkiri, scholarship every day, every time. So record ẹ̀ ló speak fún un. Torí the first day tí màá meet.